Pé Àǹtí Wùnmí, ìyàwó Bọ̀dá Ṣẹ́gun Ògúngbè, ẹ mọ̀ wulẹ̀ sunkún mọ́, ẹ mọ̀ sunkún mọ́, ẹ mọ̀ tọ́jú àwọn ọmọ yín, ẹ jókòó táwọn ọmọ yín, because nísìn wọ́n ní ẹ gba ọkọ ni, ẹ dẹ̀ ti kúrò lọ́dọ̀ ọkọ yẹn, ẹ ti dá wà. In other words, ẹ ti right wrong yín tán lẹ́ẹ̀ ṣe, they still complain. Wọ́n ní àrè lẹ́fẹ́ mọ́ rìn tó fi jẹ́ kẹ́ ẹ kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ padà síbẹ̀, ìgbà tẹ́ wà ńbẹ̀, wọ́n husband snatcher ni yín. Bẹ́ẹ̀ bá jókòó yín tẹ́lẹ̀ lọ́kọ ẹ̀ ráyè ọkùnrin, the same ayé náà ló máa sọ̀rọ̀. Reason tẹ́mi sọ pé kẹ́ má sunkún mọ́ ni pé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe tẹ́ lè please ayé. Kò sí anybody láyé ìtàn lè please. Tó o bá rọ́mọ bí, wọ́n á bú ẹ. Tó o bá rọ́mọ bí, wọ́n á bú ẹ. Tó o bá fọ́kọ, wọ́n á bú ẹ. Tó o bá fọ́kọ, wọ́n á bú ẹ. Ṣó yẹ báyìí nísìn? Hello everyone. I put up a write-up the early hours of today, and I could see that we need to clarify certain things so that we will not be offending ourselves. Ṣó yé wa bẹ́yẹn? I saw a post of Auntie Wunmi, and you see, I'm not a blogger, I'm a content creator, and once there are issues like this in the society that is in one way or the other related to our niche, we'll talk about it, because when I was talking about how to be a content creator, answering people's questions, I said you must have a niche. I have a niche and everybody knows my niche. So once there's anything that is a bit related to my niche, I talk about it. You understand? So I put up a write-up. I said the evil men do lives with them. And I explained certain things in the write-up. But I discovered that the comment section, a whole lot of people really don't understand. Àwọn tí mo ti block lẹ́ni, wọ́n ti tó 16. You understand? Because you see, our people are so hypocritical. Ṣó yé wa bẹ́ẹ̀? People, àwọn èèyàn, hypocrisy ti pọ̀ jù fún àwọn èèyàn wa. You understand? Nobody is saying that it is wrong to be second, third or fourth wife of anybody. It was when we were young that we were trained to believe pé ẹ̀ṣẹ̀ ni polygamy. I myself, for the first 3 decades of my life, mo believe pé àwọn tó bá ṣe polygamy, hellfire náà máa lọ. It was a personal discovery that I got to know that it was not is not a road to hellfire. Ṣé wà bẹ́ẹ̀? Àwa la hàn analyze the pros and cons yẹn fún wa. So for people talking about consistency, I have been consistent. Mi ò, you won't see me being tossed around or I stay and I remain focused. Ṣó yé wa bẹ́yẹn? I'm not saying it is wrong for you to be a go and be a second wife. I'm only saying that sit down and think about it. Even Bible says if you want to build a house, first of all, count the cost and see if you have enough to finish. Yes, I talk about celibacy. And I said celibacy is peaceful. Singleness is peaceful. As a matter of fact, as a single, singleness will help you to discover your purpose, to discover the will and purpose of God for your life. And that is the most important thing first. That's what you're going to mold on. Mo dẹ̀ sọ pé Àǹtí Wùnmí, ìyàwó Bọ̀dá Ṣẹ́gun Ògúngbè, ẹ mọ̀ wulẹ̀ sunkún mọ́. Ẹ mọ̀ sunkún mọ́. Ẹ mọ̀ tọ́jú àwọn ọmọ yín, ẹ jókòó táwọn ọmọ yín. Because nísìn wọ́n ní ẹ gba ọkọ ni, ẹ dẹ̀ ti kúrò lọ́dọ̀ ọkọ yẹn, ẹ ti dá wà. In other words, ẹ ti right wrong yín tán lẹ́ẹ̀ ṣe, they still complain. Wọ́n ní àrè lẹ́fẹ́ mọ́ rìn tó fi jẹ́ kẹ́ ẹ kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ padà síbẹ̀, ìgbà tẹ́ wà ńbẹ̀, wọ́n husband snatcher ni yín. Bẹ́ẹ̀ bá jókòó yín tẹ́lẹ̀ lọ́kọ ẹ̀ ráyè ọkùnrin, the same ayé yìí náà ló máa sọ̀rọ̀. Reason tẹ́mi sọ pé kẹ́ má sunkún mọ́ ni pé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ lè please ayé. Kò sí anybody láyé ìtàn lè please. Tó o bá rọ́mọ bí, wọ́n á bú ẹ. Tó o bá rọ́mọ bí, wọ́n á bú ẹ. Tó o bá fọ́kọ, wọ́n á bú ẹ. Tó o bá fọ́kọ, wọ́n á bú ẹ. Ṣó yé ẹ báyìí nísìn? Èèyàn mélòó, ìgbà mélòó fẹ́ sunkún dì? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí lẹ́nu àná sí àárọ̀ yìí tó ṣẹlẹ̀, mo rí i pé gbogbo wọn ń bú yín ni, kò sí kankan tó fẹnu re sọ̀rọ̀ yín. Tó bá dẹ̀ jẹ́ pé gbà tẹ́ fẹ́ bọ̀dá yẹn ṣe lẹ jòkó kalẹ̀, tẹ́ ń ṣiṣẹ́ yín, tẹ́ ń gbájúmọ́ career yín, tẹ́ ẹ̀ rí tọkùnrin rò, àwọn ayé yìí náà máa sọ̀rọ̀. Lifestyle tó bá wù kálukú ní kálukú lè live. Tó bá wù ẹ́, o lè change mind ẹ later. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So for people typing comment, ẹlòmíì tó bá ti borrow data 100 MB lọ́dọ̀ MTN báyìí, ìtẹ̀kùtẹ̀ ló máa máa tẹ̀. Ṣó yé wa báyìí nísìn? And as far as this issue of péyàn fẹ́yàn is concerned, there is no standard formula. Gbogbo àwọn tó ń fún yín ní old time formula, ṣé bí wọ́n ṣe ń fún yín formula náà, but as much as you are following their words now, you are failing. Was Apostle Paul qualified? Ìyàwó wo làwọn yẹn fẹ́? Why are you following their teaching? Ṣó yé wa báyìí nísìn? Though if you don't know what to say, go and keep quiet. All I know in this life is that salvation is the only thing that is general to everybody. All other things is additional. Jesus is Lord. Know him for yourself, and that is all. The rest is history. If you chose not to have wife, that's your personal business.
If you chose not to have husband, that's your personal business, but you think that a particular lifestyle tó máa gbé, òun ló máa fi please ayé. Honestly, Ọlọ́run má jẹ́ o hypertension. Òun ló dífá fún ọ̀rọ̀ Àǹtí Wùmí. Èmi ò rí nǹkan tẹ́ ń sunkún, tẹ́ ń dara yín láàmú sí. As far as I'm concerned, you don't need to cry, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lanu gbàgàdà bí ilẹ̀kùn lé láì nísìn, ìyàwó kẹjọ ló bí ẹlòmíì nílé bá rẹ̀, ìyàwó 12 ní ìyáláyà ẹlòmíì nílé bá rẹ̀, ìyàwó 14 ní ìyáláyà ẹlòmíì nílé bá rẹ̀. Ẹlòmíì báyìí, tó bá jẹ́ wípé bàbá bàbá rẹ̀ kò lọ rèé kóyàwó jọ ni, o kò ní kàn ya ìyáláyà ẹlòmíì ń dì débi wípé ìyá rẹ̀ ó wà wáyé, débi pé òun náà wà mọ́ yóò wà wá láyé. Ṣóyé wa bẹ́yẹn? But in a situation where you have met yourself in a condition and you think that what you plan, your thought is not forthcoming, then you focus, you remain focused. Ọlọ́run ti kẹ́yìn, ẹ ti bímọ, you understand? Bẹ́ẹ̀ bá rojọ́ látẹ̀ní dọ̀túnla mẹ́wàá, people will still blame you. Bẹ́ẹ̀ bá rì má rì, àwọn tí wọ́n rojọ́ sì rojọ́. Èmi ò rí sí nǹkan tẹ́ ń dara yín láàmú sí, as far as I'm concerned. So when I now put up a write up, I said, before you go and be second, third or fourth wife, sit down and think about it. You now say, "Why is she saying this? Why won't?" Ṣé nìkan ọmọ ronú ń pa rẹ̀ ni? Bó bá fẹ́ lọ ṣe first wife gan, you have to think about it, because ọkùnrin míì wà tí ò ní husband charisma, tó ṣe pé gbogbo obìnrin tó bá fẹ́ yóò ṣe orí burúkú ni. Ká mọ́ tí wàá sóyàn tó ti níyàwó. Ṣẹ́ni tó ti níyàwó rí, tíyàwó yẹn lọ, ṣé o mọ reason tíyàwó yẹn fi lọ? Bẹ́ẹ̀ ni. Did you know the reason why the ìyàwó go? Ìgbésí ayé téèyàn bá fẹ́ gbé, you sit down and think. You count the cost, you count the cost. So tí n bá sọ pé o kò ń ṣẹ̀ṣẹ̀ ní kéèyàn lọ fẹ́yàn tó ti níyàwó rí tẹ́lẹ̀, pé kò ń ṣẹ̀ṣẹ̀ ní, tí mo dẹ̀ ní you just have to think about it, rò dáadáa kó o tó lọ, is there a sin in that one? The fact pé kò ń ṣẹ̀ṣẹ̀ kò mean pé ò ní rò dáadáa náà. Àìmọye àwọn ìyálé tó ṣe pé àwọn náà bá anybody tó bá tún fẹ́ ọkọ yẹn lẹ́yìn wọn, ayé ẹni yẹn máa máa bàjẹ́ ni. Àwọn ìyálé míì wà gan tán ti kọ́kọ́ tán ti lọ for so many years, bẹ́ẹ̀ oró wọn, venom wọn, string wọn sì wà nínú ilé yẹn. Anybody tó bá dẹ́sẹ̀ wọnú ilé òun yóò ṣe orí burúkú ni. Ìyẹn lọ níjòkó kọ́ ronú sí. Àìmọye ẹlòmíì tó ṣe pé ọkọ tó fẹ́ ló bá yí ẹ̀jẹ̀. But society wa, level tá a wà hypocritical dé, a máa ń gbàgbé position àwọn ọkùnrin tán gbéra wọn kúrò nínú ilé, tán mọ̀ pé àwọn ti níyàwó. Ṣé bọ̀dá Ṣẹ́gun ò mọ̀ pé àwọn ti níyàwó kán tó lọ sí ọ̀dọ̀ Àǹtí Wùnmí ni? Ṣé wọn mọ̀ pé àwọn níyàálé? Á wá sáré gbàgbé àwọn ọkùnrin tí wọ́n níyàwó sílé. Ṣé bí ilé náà fìyàwó wọn tí tán fi lọ́ọ́ fẹ́ kejì, fẹ́ kẹta, fẹ́ kẹrin? Ṣé àwọn ọkùnrin yẹn sórí wọn ò pé? Ṣé àwọn mọ tán ń ṣe ni? Ó ṣáà ní tán rí tán fi lọ láwọn fẹ́ ṣèkejì, àwọn fẹ́ ṣèkẹta. A wá gbàgbé position àwọn yẹn, we suddenly treat them as saints. Àwọn gan dẹ̀ ní culprit. You need to see the way bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tán jẹ́ married bọ́n ṣe máa ń ba àwọn ìyàwó ilé wọn jẹ́ fún àwọn tìta. Ẹni torí ẹ̀ ò bá pé, tí ò bá mọ̀ nǹkan tó ń ṣe, ẹlòmíì àti ẹ̀ sọ fún ẹ pé ìyàwó òun ti kú. Èmi ti réyàn kan tó sọ pé ìyàwó òun ti kú, ìyàwó òun ti lọ, ìmíì tó ń dẹ̀fẹ́ ti kú, òun ò níyàwó míì mọ́. At the end of the day, ìyàwó mẹ́fà la gbọ́ pé ó ní. Ṣé ẹ mọ story tí ọkùnrin múlẹ̀ fún àwọn obìnrin? Mo dẹ̀ sọ sí update tí mo ṣe, mo ní a married man tó wá láti wá wù ẹ, la etí ẹ, la orí ẹ lẹ̀, jẹ́ kórí ẹ pé, because many of the things tó ń sọ fún ẹ nípa ìyàwó ẹ, they are all lies from the pit of hell. Tó bá dẹ̀ jó òótọ́ ni gan, let him enjoy his choice, because ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ, èmi ti réyàn tó fẹ́ ìyàwó kejì tó sọ pé àtọkọ àtìyálé náà jọ sowọ́pọ̀ against ìyàwó kejì. Fúnra ọkọ ló lọ ń sọ fún ìyàwó pé ẹ ṣé wọn náà lè gbà kán fẹ́ ìyàwó lé ẹ? The same ọkùnrin tó gbéra ẹ̀ wá, tó ṣe pé òun gan ló mọ̀rìn àjò tó rìn tó fi di pàǹtí yẹn ṣẹ́ gbà láti fẹ́, ó ní láti kó àwọn family ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn family àǹtí yẹn, tó ṣe yí pé the aunty was not even on seat. Àǹtí yẹn gan ò sí bẹ́ẹ̀ jọ yẹn. When they come to come and tọrọ rẹ̀, àǹtí yẹn lòun ò ṣe, òun ò ṣorogún. The same ọkùnrin ńgbà tó padà tán ní òun náà ti fẹ́ fàṣejù kún ìbòsà àti ṣe kínní. Eventually, ńgbà tó débẹ̀, this same man àti ìyálé náà jọ tún lé àǹtí yẹn lọ padà. Àwọn ìyálé míì fúnra wọn náà hùwà burúkú tó ti ọkọ síta. Ìgbà tán bá rí i pé ìyàwó mi ti dé, ìgbà yẹn náà máa gbé wà áńgẹ́lì wọ̀. Ìwà áńgẹ́lì tán bá dẹ̀ gbé wọ̀ yẹn, the ọkọ will go back to them, ìyàwó ló máa máa jìyà. These are the things we are saying, think twice. Ẹ wá sọ pé, "Why are they not consistent? Why are they not?" Má wulẹ̀ ronú sí i. Tí married man bá ti dé tó níyàwó òun ò dá, ẹ lọ fẹ́. Èbí tó bá dó ẹ tán, tó sọ ẹ́ di single mother, ṣèbá padà sọ́dọ̀ ìyàwó ẹ̀, wá rí pé rọ́ ló ń pa. Kò ń ṣẹ̀ṣẹ̀ pé kéèyàn ò fẹ́ fẹ́yàn tó ti fẹ́ yàwó rí. It's not a sin. We were trained We were trained to believe that is a sin. Bẹ́ẹ̀ á padà rí pé kì í ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ tó wà lẹ́yìn ẹ̀fà rẹ̀ ó ju èje lọ. Tó bá jẹ́ pé àwọn detrimental effect ẹ̀ náà ti sọ fún wa láti ilẹ̀ ni, àní mọ̀ rí bí ẹ̀ṣẹ̀, kì í ṣe pẹ́ṣẹ̀ ni. Bẹ́ẹ̀ wàhálà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, because ẹni tó wà ńlé àbẹ́ni tó lọ, ò mọ nǹkan tó ṣẹlẹ̀ tó fi lọ. Tó yẹ wá báyìí ní ìsìn, èèyàn tó sọ fún ẹ pé ìyàwó òun, òbú ẹ ti dí, kò lè dóko mọ́, kò mọ̀ wá wù, kò mọ̀ bẹ́ẹ̀ sè, kò mọ̀ gbá, kò mọ̀ wo. Ìwọ ò ṣe sọ fún kó lọ kọ ìyàwó yẹn lẹ̀. Ẹ̀yin ò wá gbàgbé the place of pé àwọn ọkùnrin yìí, nǹkan kan ni wọ́n sọ fún àwọn obìnrin yẹn tí wọ́n fi fẹ́ wọn. Ẹ wàá dédé mọ́ treat àwọn ọkùnrin yẹn bíi saint, bíi áńgẹ́lì, bí ẹni pé wọn ò tiẹ̀ sọ́wọ́ wọn bẹ̀ rárá, bí ẹni pé obìnrin yẹn ló mọ̀ọ́mọ̀ gbéra ẹ̀ wá fẹ́ wọn. Ṣé báwọn náà gbéra wọn lọ báwọn obìnrin kejì, kẹta, ìkẹrin tán fẹ́ yìí? Ṣé báwọn ọkùnrin yẹn náà lọ toast wọn? Mo béèrè wò, bóbìnrin kan bá toast ọkùnrin, tọkùnrin ó bá fẹ́ ṣe, ó mọ bí ó ṣe yọ ọ lẹ̀, ó mọ ṣe máa yóbìnrin yẹn lẹ̀. So for a man tó fẹ́ kejì, fẹ́ kẹta, fẹ́ kẹrin, ó wù ú tó wù ú ló ṣe. Ẹ má wulẹ̀ jẹ́ crucify àwọn ìyàwó kejì, kẹta, ìkẹrin táwọn ọkùnrin ń fẹ́ yìí. Ẹ má jẹ́ crucify wọn. Tó wù ọkùnrin lọkùnrin ṣe. Ṣé kò mọ̀ pé òun níyàwó ńlé tẹ́lẹ̀ kó tó lọ fẹ́ wọn ni? So ẹ̀yin ayé, ẹ̀ ṣe please, ẹ̀ ṣe please. Ẹni tó bá jókòó ń sìn, tó ní òkè òun ò fẹ́ ṣe second, third wife anybody, tó dẹ̀ ń gbégbé ayé ẹ̀, tí ò dẹ̀ tójú bọlé onílé, ẹ̀yin náà lẹ́ẹ̀bù wípé kílé tí ò fi lọ́kọ. Ẹni tó tún lọ ṣe second wife, ẹ̀ tún bú pé ṣe ló lọ gbọ́kọ fẹ́. Ẹni tó fi ọkùnrin níbẹ̀rẹ̀ ayé tíyẹn ò níyàwó rí, tó jẹ́ first wife ni òun ló fẹ́, tán dẹ̀ bẹ̀rẹ̀ sí jọ ń gbé ìgbésí ayé wọn, ẹ̀yin náà lẹ́rọjọ́. Àwọn náà padà tún wá mọ́ rojọ́ padà later pé ńgbà táwọn fẹ́, kò ní pátá. Ìgbà tó mọ̀ pé kò ní boxer, kò ní pátá ńgbà tó fẹ́, ó ṣe dúró dolówó ńgbà yẹn kó o fólówó. Ayé ò balance. This life is not balance. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Tó gbẹ̀yìn tá ń tẹ̀tẹ̀kùtẹ̀ sórí péjì mi, kí ẹ kíyèsára, torí wọn máa gbé yín ṣépè ńsìn ni. Ó dà ń pẹ́ lòmí orí ẹ̀ ò pé. Àwọn tí mo ti block láàárọ̀ ìdí are more than 15. Ṣó yé yín báyìí? Ẹ la ojú yín. Àwọn ọkùnrin, and one thing about this society, mo kàn máa ń wonder ni, suddenly wọ́n kàn wọ́n tiẹ̀ ní fún àwọn ọkùnrin sí picture yẹn rárá. Nígbà tí wọ́n bá fẹ́ dájọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger tó ti sọ̀rọ̀ lórí àǹtí Wùmí ìsìn mi ìrí kankan tó mention bọ̀dá yẹn. Àǹtí yẹn náà ń pariwo, ṣé kò rí kó tó fẹ́, ṣé kò rí kó lọ. Bọ̀dá tó lọ toast àǹtí yìí nǹkan, ọkùnrin tó lọ toast ẹ̀ nǹkan, ṣé kò mọ̀ pé òun níyàwó ńlé kó tó lọ toast number two, tó fi bímọ kìíní, tó fi bí kejì, tó fi bímọ fún? Ṣé kò mọ̀ pé òun níyàálé? Ní tó wọ ọkùnrin lọkùnrin ṣe. Ẹ má máa treat àwọn ọkùnrin yẹn bíi pé ọmọ kékeré ni wọ́n, píi pé wọ́n mọ̀ nǹkan tán ń ṣe. Ṣé yẹ wá báyìí ní ìsìn? It's not the fault of anybody, and in order láti avoid gbogbo àwọn wàhálà yìí, stay single until you have your own. Stay single until you have the one that will give you peace. Ẹ̀yin náà lẹ́tùn mọ́ ránṣán, lẹ́tùn mọ́ ránṣán wípé ṣé yóò wá wà ní, ṣé wàá ní lọ́kàn ni ọkọ tẹ́ ẹ rí ní society dà? Where is ọkọ? Then ẹ wá sọ pé ẹ èmi ń sọ̀rọ̀ celibacy, èmi ń sọ̀rọ̀ singleness, ránṣán fẹ́ mọ́ breed olóṣó. For your information, ìyàwó ilé wọ́n ń dó okó ju single lọ sìn. Pààrà okó, àwọn married woman náà ṣe olóṣó jù. Mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ tẹ́lẹ̀ ni, bẹ́ẹ̀ mọ̀ jẹ́ ń ṣàbòsí. Single kò dó okó tó ìyàwó ilé. Ṣẹ́ni tó ti wà nínú ilé ọkọ, tó ti ń bókó sùn, bókó jí, tó ti mọ méjì, mẹ́ta, mẹ́rin, tára ẹ̀ ti use, táwọn hormonal system, àwọn hormones ẹ̀ ti use mọ́kó, tọkọ wa rọra travel jọ mélòó, ẹlòmíì á lọ kútú wenjẹ ọdún kan, ọdún 2, kò ní wálé. Wọn àwọn sórí tó bá jẹ́ sisi, tó bá ní boyfriend, tó bá kíyèsí ara, married woman máa gba boyfriend yẹ. Àìmọye irú wọn ní DM tó pé married woman ló gba boyfriend wọn. Àwọn married woman tọkọ wọn wà nílùú èbó yẹn, owó tọkọ wọn send, boyfriend náà ń kó fún bí. Bẹ́ẹ̀ ni ìkan ṣe send voice note recently tó sunkún dàbẹ̀, tó lóun àti boyfriend òun, àwọn ṣẹ̀ serve tán ni, àwọn dẹ̀ ń serve, àwọn dẹ̀ ń wáṣẹ́. Kò dẹ̀ pẹ́ kò jìnnà, lọ́kọ òun lọ pàdé one married woman kan tẹ́ pé woman yẹn gan ju boyfriend òun lọ. Bọ́kọ ṣe ń send owó, boyfriend ló ń kó fún. Ó ti gba boyfriend yẹn dànù ní, ó ti gbà pátápó bomi sàn lọ́wọ́ gidi. Ńgbà tó ti dá boyfriend lókòwò, ìwọ sì rí ọ̀sẹ̀ sìn ìjọba dé ní ṣé 33,800 tí wọ́n ń fún yín ní NYSC ń lọ fẹ́ fi support boyfriend. Ó dẹ̀ rẹ́ni tí ó mọ̀ ràn lọ́wọ́, ó dẹ̀ gbà mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So ń gbẹ̀yìn tẹ́ ẹ̀ sọ pé ẹ single, ẹ mọ̀ ṣe ṣó, ẹ gbàgbé òṣì. Ìyàwó ilé ṣoṣo ju single lọ on the scale of percentage. Ìyàwó ilé tó ń dó ìyálà, tó ń dó kó láyé yìí, single married woman dóko ju single lọ. Kí lẹ̀ ń sọ? Single mother míì gan-an jẹ́ òun ló tiẹ̀ ti rántí pẹ̀lú gbogbo wàhálà ọmọ tí ó tọ́jú. Single lady míì gan ò tiẹ̀ dóko rí.
Débi wípé yóò wá rántí pé òun fẹ́ jókòó. Ẹ mọ feel needed, ẹ mọ feel important. Kí ṣe gbogbo obìnrin ló ráyè òṣì. Ṣó yé yín báyìí nísìn? Tá a bá sọ wípé kí àwọn èèyàn ó remain single until they find their own, it's not a wrong message, it's not a wrong advice. Bẹ́ẹ̀ ni, most of the time it is the best, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn single mother yìí náà, ìbẹ̀rù pé àwọn ò fẹ́ live single náà ṣe lọ ṣe second, third wife, tẹ́ ẹ fi padà lé wọn síta, tẹ́ ẹ lórí ìyálé ló ń jà mọ́ wọn, tọ́pọ̀lọpọ̀ wọn fi di single mother kalẹ̀ lẹ̀. Single tán fẹ́ ṣe ń jọ́ sí, wọ́n wá padà ń ṣe báyìí ní ìsìn. Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn kọ́ ló máa níyàwó, gbogbo èèyàn kọ́ ló máa lọ́kọ. Kò ń ṣe gbogbo ọkùnrin ní husband material. Ọkùnrin míì báyìí, kó máa ṣe pay as you go ní destiny ẹ̀. Níjọ́ obìnrin bá dẹ́sẹ̀ wọnú ilé ẹ̀ báyìí, obìnrin yẹn á ṣe orí burúkú ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé ẹ rí, tẹ́ ẹ bá ti face reality, a lè ever agree láyé tí Jésù ó fi dé. Mo wá ń sọ fún àǹtí yẹn, mo ní, wò ó, má tanra ẹ. Boyfriend tán lè fowó gbà náà, bó bá fẹ́ délé ẹ̀, ọjọ́ tó bá rólówó ajá ìkulẹ̀ náà ni. Mo kàn fi yẹn console ẹ̀ ní kọ́ mọ́ dàbí pé yọmọ ronú, ṣùgbọ́n mo mọ̀ pé married woman yẹn toró rí jájẹ ni, torọ́kọ ẹ̀ òsì sí nílé. Àwọn married woman náà ń gba boyfriend ní ìsìn, wọ́n á gba live and direct, wọ́n á bomi sìn ẹ́ lọ́wọ́ nù. So gbogbo idea pé ènìyàn kan jẹ́ single mother, ènìyàn kan jẹ́ single, yóò mọ̀ wá ṣe zìnà, àwọn ìyàwó ilé náà ṣe zìnà ju ẹni tí ò lọ́kọ lọ. Kẹ wá bí jòkó sí. So as far as I'm concerned, oh, being a second, third, fourth wife is not a sin, but think about it twice. Èmi sì máa recommend celibacy and singleness, màá sì recommend ẹ̀ ju ẹni tó fẹ́ lọ ṣèyàwó kejì, kẹta. Gbogbo òun nǹkan táwọn ìyá àjẹ́ yẹn máa fojú ẹ̀ rí tó bá débẹ̀. Bóyá back to square zero ló máa jẹ́, tó bá jẹ́ square one ni, ó sì máa wà manageable pé ibi tán fi ẹ́ sí náà dá ẹ̀ padà sí. Òòṣà àwọn ò bá lè gbé ẹ́ àṣẹ bó ṣe báyìí, wọ́n á tún kó bá ẹ sí ni. Wàá wá rí i pé ìgbà tó single yẹn, ayé ẹ better jùgbà tó torí bọlé wọn lọ. Obìnrin tó bá gbẹ̀mí èṣù mì, tó ní manipulative spirit, tó sì ti báyé ọkọ jẹ́, yóò báyé ọkọ yẹn jẹ́ mọ́ nígbà tó ń dóra wọn, tó ń dùn mọ́ wọn, ṣó wà ń bẹ̀ ni, kò ń ṣẹ̀ṣẹ̀. So I'm consistent. I am not denying myself. I am not contradicting myself. I am consistent. Mo wà consistent. Bẹ́ẹ̀ ni, being a second, third or fourth wife is not a sin. Bẹ́ẹ̀ ogun tó wà ń bẹ̀ ojú kó jẹ́ ẹ̀ṣẹ̀ lọ. Tó bá jẹ́ṣẹ̀ gan-an, ṣèbọ́ Ọlọ́run lèèyàn dẹ́ṣẹ̀ ń sí. Ẹ fọlọ́run lẹ̀ bẹ́ẹ̀ yín, èèyàn á ṣèdájọ́ ọwọ́ yín fún ọmọlàkejì yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyálé tí wọ́n hùwà burúkú, ṣebí kí ló dé tó yẹ pé ìwà áńgẹ́lì tán gbé wọ́n gbà tọkọ dé, kí ló tán hùwà áńgẹ́lì yẹn kọ́kọ́ tó fẹ́ yàwó kejì? Ó ṣe jẹ́ pé ńgbà tí yàwó kejì dé náà tó gbé wà áńgẹ́lì wọ̀, ìwà áńgẹ́lì tán wù tẹ́lẹ̀? Tó bá dẹ̀ ti gbé wà áńgẹ́lì wọ̀, the husband will go back to her. It is automatic. Na you go suffer. That's why we say if a young lady, àǹtí tá à ń sọ, ìṣó bímọ rí ni? Ṣó bímọ rí? Ṣé bọ̀dá náà ló kọ́ bímọ fún rí? Ṣó bímọ rí ni? Kó ti wá dúró rẹ̀ ńgbà náà, kó mọ pursue career rẹ̀ tí kò kúkú soríire. Kò sí wọ́n bá ń sọ̀rọ̀ olóríire nínú iṣẹ́ Nollywood, wọ́n kà á kọ rẹ̀ mọ́. Ṣó yé yín bẹ́yẹn? If she had remained single then, kò ní rí wàhálà tó ń rí yìí. Bẹ́ẹ̀ ni. And this life kọ́lọ́njọ́ balance ni. Kò sí lifestyle tí ò ní pros and cons. Tẹ́ bá ní singleness, celibacy, ó ní pros and cons. Marriage náà, pros and cons. Disadvantages wípé kó lọ fẹ́ wrong person gan, ó pọ̀ ju kó jẹ́ single lọ. Nǹkan tá à ń sọ nìyẹn. Tó bá dẹ̀ fẹ́ jẹ́ pé you want to remain single ní single ní, ìyẹn ò mean pé for life. You can change your mind later. Ó better ju kó lọ torí bọ́lé ibì kan tó ṣe wípé ìwọ gan ló tún máa struggle, ayé máa fojú gbọkọgbọkọ wù ẹ́. Kí náà ń gbà lára àwọn ọkùnrin ọ̀hún náà? Kí ni tán ń gbà lára wọn? Mo béèrè wò. Àìmọye ọkùnrin tí ò wúlò, ọkùnrin tán lè fowó fẹ́ náà ní tá a bá fowó fẹ́, tá a fi jó fẹ́, ìran náà ló máa wò lọ. Ó ṣe jẹ́ nìyẹn. Gbogbo èèyàn kọ́ ló máa lọ́kọ fàkátì nìyẹn. Gbogbo èèyàn kọ́ ló máa níyàwó. That is the truth. Face your life, face your career, serve your God, serve your God. Ẹlòmíì, marriage ló bá yé ẹ̀jẹ̀ tí òjò olóró re. Gbogbo àwọn destiny tọ́lọ́run ti associate mọ́ pé nínú oríire rẹ̀ làwọn ẹni náà ti mọ̀ sóríire. Marriage orí burúkú tó lọ torí bọ̀ kò jẹ́ kó lè soríire débi kí gbogbo àwọn tí destiny wọn tọ́lọ́run combine wọn together káwọn náà lè gbérí láyé. Ṣóyè wà bẹ́ẹ̀ yẹn? So fẹ́yìn tẹ́ ẹ sọ pé àwọn singles táwa encourage wọn pé they should stay single until they find their own yẹn, pé wọ́n mọ̀ ṣoṣo, àwọn ìyàwó ilé yín ṣolóṣo ju single lọ. Ojú yín ló fọ́ tẹ́ẹ̀rí náà rí wọn. Ìyàwó ilé wọ́n ń dó pààrà oko oko tán ń dó àwọn ṣan, àwọn okó gidi tó ju gbogbo pencil tẹ́yìn gbé sábẹ́ yẹn lọ, òun ni wọ́n ń dó. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, kó lọ find somewhere to sit. Ṣé yín báyìí? Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, kó find somewhere to sit. Ìyàwó ilé ó ń ṣolóṣo ju single lọ, ju single mother lọ àti single lady. Sọ̀rọ̀ mi yé? Tó rárá wọn ti use mú kó ẹ tíyàwó ilé ò bá dóko, kí lè tán fi mọ́ bẹ̀rù DNA test?
Kí ló tán fi ń mú tán fi ń kọ tán ń raise the flag fún say no to DNA test? Why are they saying no to DNA test táwọn bá mọ̀ pé àwọn òdókò mi lẹ́yìn òkú ọkùnrin? Tẹ́wàá mọ̀ tẹ́mọ̀ táwọn wá sọ̀rọ̀ fún àwọn singles pé remain single until you find your own, you understand? Tẹ́wàá mọ̀ ní wọ́n breed eléṣẹ́, wọ́n breed olóṣó. This same you yìí náà lẹ́tùn bú àwọn tí wọ́n bá lọ ní ọkọ, lẹ́tùn bú wọn, lẹ́sọ̀ wípé ọkọ tí wọ́n lọ fẹ́ ó ti níyàwó tẹ́lẹ̀. Tíyàwó bá wà available 100% bó ṣe yẹ kó ṣe, ṣọ́kọ á lọ síta ni? Ẹ kí n ṣe rí ayé yìí, this life is not balance. Lifestyle téèyàn bá chose láti live, personal business ẹni yẹn nìyẹn. It doesn't concern anybody, you understand? Ni mo ṣe ń sọ fún àǹtí yẹn, ẹ má sun ẹkún mọ́. Ẹkún tẹ̀ ń sun yẹn mà, bígbà tẹ bá ń fún àwọn èèyàn lọ́rọ̀ wí ni. Kò sí blogger tó sọ̀rọ̀ retí yín. Ṣé ni gbogbo wọn fi ń ṣe yẹ̀yẹ́ pé ṣe orí ìyálé ló jà mọ́ yín? Ṣé ìyálé àtọkọ náà kì í já? Èèyàn tó fọ́kọ tó jò ní òun lọ́kọ́ kọ́kọ́ fẹ́, wọn ò ní misunderstanding rí. So tọkùnrin àti tọkùnrin, ọkọ àti ìyálé bá jà, orí ìta ló wá ń jà mọ́ wọn? Sórí ìyá kọ ni? Ọ̀rọ̀ misunderstanding pé ọ̀rọ̀ fẹ́ ó di pé ó kan. You see, when love story turns sour, tó bá ti sour, tó ti kan bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ ti kan nìyẹn. Ẹ̀ ní wọ́n sọ pé orí ẹnìkan ló ń jà, you understand? Because ẹni wọn àtọkọ náà ń jà náà, àwọn náà máa ń ní misunderstanding náà. Kádẹ̀ tún fi lè please yín la ṣe sọ wípé okay, àǹtí yẹn ti kúrò níbẹ̀. Ẹni tí ò bá tiẹ̀ tí ì lọ ṣe second wife mọ̀ wulẹ̀ lọ, remain single. Ẹ̀yin náà lẹ́tùn rojọ́ pé ká mọ̀ sọ fún wọn kán remain single. Okay, wọ́n lọ ṣe second wife, wọ́n lọ ṣe third wife, ẹ̀yin náà lẹ́ni wọ́n lọ gbọ́kọ ni. Kí lẹ fẹ́ gan? Just put what you want at the comment section. What exactly did you want gan? Tó lọ́rọ̀ yín ò yé èèyàn mọ́ gan báyìí ní ìsìn. Ẹlẹ́yàn ṣe ń tí ọ̀dà by being a second wife, ó dẹ̀ ti kúrò ńbẹ̀. Tí wọ́n bá ní kólé òsà kan fi tọwọ́ ẹ̀ lẹ̀, ṣé bó ti da tọwọ́ rẹ̀ lẹ̀lẹ̀? Kí lẹ tún fẹ́? Bọ̀ọ̀dá tó yẹ kẹ́ ẹ pè, kẹ́ ẹ speak words into his head, kẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ níṣe yẹn. Àwọn ọkùnrin tó ṣe pé àwọn gangan ní epo ẹ̀dá, àwọn lepo ẹ̀dá tó dá yìí lẹ̀, ẹ̀ ní bú wọn. Àǹtí tá a sọ wípé wọ́n ṣe test fún náà nísìnyí tán láfa kọ́ ló lóyún inú ẹ̀. Kò sẹ́nì kankan tó sọ̀rọ̀ the fact wípé ìtọ́jú ni àǹtí yẹn wá lọ sọ́dọ̀ àfáà tó fi ń bá sùn mọ́ tọ́jú, tó fi di wípé oyún dé. Àǹtí gan ò mọ̀ pàdúrà àwọn ti gbà, oyún ti léjọ́ sóun lára kó tó lọ fún ìwòsàn. Ẹ immediately wọ́n sáré remove ọkùnrin yẹn kúrò nínú picture yẹn. They started blaming the woman. Bọ́rọ̀ bá ṣe jẹ́ lèmi ṣe máa ń sọ, èmi ò ní bá sẹ́yìn kankan. As far as I'm concerned, the auntie has done the right thing. Ẹ ló gbọ́kọ, ó dẹ̀ ti fọkọ yẹn lẹ̀. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Ìtìjú òpin síbì kan. Ọlọ́run mọ́ dà wá láàmú. Ó dẹ̀ jòkó ń tọ́jú àwọn ọmọ ẹ̀. Ẹ tún ń rojọ́ pé kí ló tó fi kúrò nílé ọkọ. Abẹ́ ẹ̀mọ̀ kan tẹ́ ẹ̀ ń sọ ni. Ṣọ́rọ̀ mi yé yín sìn? Celibacy tẹ́ ń pariwo, singleness tẹ́ ní òdà yìí, ó lọ́pọ̀lọpọ̀ yín á ṣe gbẹ̀yìn ayé. Ọlọ́run ọba ń gbọ́, kì í ṣèpè. Kẹ́ ẹ focus, kẹ́ ẹ remain focused in what you're doing. And when you see that you want to change your mind about a lifestyle, think about it. So kí ló wrong nínú nǹkan tá a sọ nísìn? Ẹ kàn ń tẹ̀tẹ̀kùtẹ̀ sí comment. In case tẹ́ bá rí page yìí mọ́, na me block you o, honestly, because you think very well before you put comment on my page.